Ọ̀nà tí ó dára jù láti ṣe àjọyọ̀ ọdún Kérésìmesì ni láti fi ìfẹ́ hàn àti jíjẹ́ alábàápín pẹ̀lú àwọn ẹlòmíràn, pàápàá jùlọ àwọn tí kò lè san irú oore bẹ́ẹ̀ padà, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ṣe àpẹẹrẹ rẹ̀ pẹ̀lú fífi Jésù Kristi fún àjọ ọmọ ènìyàn gẹ́gẹ́ bí ẹ̀bùn. Àkókò ọdún Kérésìmesì ni ó jẹ́ àkókò láti ṣe àjọyọ̀ ìbí Olùgbàlà, èyí tí ó jẹ́ ọ̀nà láti ṣe àpẹẹrẹ ìfẹ́ tí Ọlọ́run ní àti ìdáríjì sí àwọn ènìyàn. Àwọn aláṣẹ àti àwọn òṣìṣẹ́ ti ilé ìwòsàn ìtọ́jú àrùn ọpọlọ ti Arò náà ti ń ṣe ètò ayẹyẹ yìí láti ìgbà tí wọ́n ti dá ilé ìwòsàn náà sílẹ̀. Gbogbo wọ́ọ̀dù ní Arò àti ẹ̀ka iléeṣẹ́ náà tó wà ní Lantoro ni wọ́n ṣe àbẹ̀wò sí pẹ̀lú orin àti ìlù, tí wọ́n sì fi ẹ̀bùn fún àwọn aláìsàn tí ó wà níbẹ̀.
Ọ̀dọ̀ wa Arò mi báyìí kò ń ṣe Arò pé ó ní àwọn ọpọlọ kan là ń tọ́jú, à ń tọ́jú àwọn oríṣiríṣi àwọn tó ní one problem or the other, and tẹ́bẹ̀rẹ̀ yìí pé inú wọn dùn gan tó ṣe rí wa.
Bí ọdún tuntun ti ọdún 2024 ṣe ń wọlé, olùdarí àgbà ilé ìwòsàn náà ni ó ṣe ìlérí wípé ọdún tó ń bọ̀ yóò jẹ́ ọdún ayọ̀ fún ìdàgbàsókè àwọn ohun amáyédẹrùn àti ìgbáyégbádùn àwọn òṣìṣẹ́ pẹ̀lú ìdàgbàsókè ọrọ̀ ajé àpapọ̀ orílẹ̀-èdè yìí.
A dẹ̀ ti ń rí i pé àwọn àmì ti ń wà pé ọdún tó ń bọ̀ máa dáa ju ọdún tó lọ lọ. Owó máa pọ̀ jamburata fẹ́mi àti ẹ̀yin, gbogbo wọn tó wọ́n gógógó ó máa wá sílẹ̀ lẹ̀. Ẹ̀mí gígùn, àlàáfíà lọ́nà máa fún gbogbo wa.
Ó wáá rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti jẹ́ olùfarajìn ọmọ orílẹ̀-èdè tòótọ́ tí ó fi ara jìn fún ìdàgbàsókè àti ìgbéga orílẹ̀-èdè bàbá wọn. Lẹ́kan Àgbọ̀ndẹ̀ ló ti ń jábọ̀ ìròyìn.